Ọ̀rọ̀ protest yìí ti wá di wàhálà gan o, wàhálà ti fẹ́ wà báyìí o. Wòlíì Fálẹ́yìmú Ọlágoróyè ti sọ tẹ́lẹ̀ pé àwọn èèyàn sì máa protest, wọ́n máa pàpà wọ́de lórí ọ̀rọ̀ ìjọba, lórí ọ̀rọ̀ nǹkan tó wọ́n gógó, lórí ọ̀rọ̀ ebi tó ń pa gbogbo àwọn ọmọ Nàìjíríà nítorí àwọn nǹkan tó gbówó lórí. Kó tó di August 1 náà la ti ń rí káàkiri lórí fọ́nrán táwọn èèyàn ti ń protest káàkiri. Kódà ìròyìn jẹ́ kó yé wa yìí pé àwọn Haúsá gan, àwọn gan ti ń protest kan tiẹ̀ jáde ẹ̀ tó ní wọ́n láwọn protest ìpọ́n máa fáwọn lóúnjẹ, pé wọ́n fáwọn lóúnjẹ o. Wàhálà wà, nǹkan tí protest yìí máa fà, agbára àwọn protester gan ò ní ká. Àwọn tó ń tajà lálábà ní àwọn ò ṣe protest o. Bẹ́ẹ̀ náà làwọn kan ní apá Niger Delta tí wọ́n pera wọn ní National Coalition of Niger Delta Ex-Agitators, àpapọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ pẹ̀lú ìbọn tẹ́lẹ̀ ní Niger Delta, gbogbo náà kóra pọ̀. Wọ́n ní kí gbogbo àwọn tó fẹ́ protest, tó fẹ́ ṣe hunger protest, kan sọwọ́ ẹgbẹ́ agbẹjẹ́mọ́wọ́. Ọ̀rọ̀ yìí lágbára o. Ibo lọ̀rọ̀ protest yìí máa pàpà já sí? Ó wá ń jọ pé kò sí ìfọwọ́sowọ́pọ̀ tó dán mọ́rán láàrin gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá lórí ọ̀rọ̀ protest yìí. Báwọn kan ṣe ní kó má protest, àwọn kan ní àwọn máa protest, àwọn kan ní àwọn máa da àárín àwọn tó bá ṣe protest rú. Àti ẹ̀tún rí kà yí pé àwọn ọmọ gànfẹ́ wọ́n ní àwọn máa fojú àwọn tó bá ṣe protest hàn máa bo. Eléyìí lágbára ọ̀, ṣé kìí ṣe pé ọ̀rọ̀ yìí máa dàbí ti EndSARS ọjọ́sí tí oríṣiríṣi ṣẹlẹ̀? Ibo lọ̀rọ̀ yìí máa já sí o? Wòlíì Fálẹ́yìmú sọ àwọn ìran tí wọ́n rí ńgbà náà, wọ́n sọ gbogbo báwọn ṣe ṣàlàyé ohun tó máa ṣẹlẹ̀ nígbà tí Tinubu bá dórí àlééfà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Nǹkan tí bọ̀ máa gbówó lérí sí ni mo sọ fún yín, tó bá tó stage tí ó ti ń sìn, wọ́n sì máa protect.
Àwọn protest.
Gbogbo á kàn èèyàn kan kiri tó jẹ́ pé oríṣiríṣi ló máa ṣẹlẹ̀.
Ṣé bí ló máa fà á ni?
Ah, nígbà tí nǹkan bá bẹ̀ sí ń gbówó lérí sí, tí nǹkan á túbọ̀ máa wọ́n sí, kò sì lè reduce, kò sí nǹkan túbọ̀ máa wọ́n sí ni. So ó lè máa fa protect fún aráàlú.
Bọ̀tí wọn nígbà
Mo ti sọ fún yín pé mo ti sọ fún yín
Ah, ó lágbára o. Òun náà ni bàbá yìí ní àwọn ti sọ tẹ́lẹ̀ pé àwọn èèyàn sì máa jáde nítorí ebi, ebi apá ebi dẹ̀ ti ń pa ṣégè sáwọn èèyàn báyìí o.
Mo ní ẹ bá bá lọ títí tí
Bá ṣe ń bá
Àfútà bẹ́ẹ̀ ni, àfútà bá bẹ Ọlọ́run lórí ẹ̀ ni. Torí ìgbà tí àwọn mẹ́kàtà bá bẹ̀ sí ń tajà tí wọ́n ń sìn dollars, mo ti sọ fún lọ́jọ́ mo ní Tinubu tó ń pariwo ó máa sọ dọ́là di 200. Mo sọ fún pé kò lè reduce ẹ̀. Tẹ́ bá lọ market at now sìn ẹ̀, mo yẹ tó ń ta dollars ní báǹkì náà tí ó ti ń sìn. Ẹ gbàgbé yẹn. Tẹ́ ẹnìkan bá ní miracle kan, ìdán kan lòun fẹ́ pa fún Nàìjíríà tí Nàìjíríà máa ṣe òun ṣe kinní kankan, irọ́ ni. Ọlọ́run ti sọ fún mi pé láàárín oṣù 6 tí ìjọba ẹ̀ bá change, kí n fi iṣẹ́ Olúwa sílẹ̀. Ó dà yẹ pé kì í ṣe òun lòun rán mi iṣẹ́, torí changes kan bá bá orílẹ̀-èdè yìí.
Láàrin oṣù 6 àkọ́kọ́ aṣíwájú.
Bẹ́ẹ̀ ni, láàárín oṣù 6 tó bá change, òun ló sọ fún mi pé bí mo sọ pé wọ́n á fi iṣẹ́ Olúwa sílẹ̀, kí n fi sílẹ̀, kí n mọ̀ pé kì í ṣe Ọlọ́run ló bá mi sọ̀rọ̀, pé èṣù ló ń bá mi sọ̀rọ̀. Òun ni ó dìgbà, kì í ṣe Nàìjíríà nìkan, mo repeat ẹ̀ fún yín, ó dìgbà tí Messiah ẹ̀ bá dé lára máa tu Nàìjíríà àti gbogbo àgbáyé. Kì í ṣe Nàìjíríà nìkan ni wàhálà tí wọ́n máa bẹ̀rẹ̀. Mo ti sọ fún yín kọjá. Mo kà á ní ìjẹta pé àwọn ọmọ daṣẹ́ sílẹ̀ ní Ghana lórí ọ̀rọ̀ epo lọ́hùn. Kì í ṣe Nàìjíríà nìkan, mo ti sọ àsọtẹ́lẹ̀. So kì í ṣe ọ̀rọ̀ Nàìjíríà nìkan, bọ́lọ́hún ṣe sọ nìyẹn.
Bàbá, àwọn kan ti ń béèrè, wọ́n ní bàbá ṣe ń bọ́lọ̀ sọ̀rọ̀, báwo lọ́nà ṣe ń bá yín sọ̀rọ̀? Àwọn kan ń béèrè, máa ń pè pé bàbá yín, báwo ló ṣe ń bọ́lọ̀ sọ̀rọ̀, báwo lọ́nà ṣe ń bá sọ̀rọ̀?
Ẹ wòlíì làwa, Ọlọ́run máa ń bá wòlíì sọ̀rọ̀ nú àgọ́ ni. Ó yàtọ̀ ká ríran, ká máa tà èdè máa ríran, ká ríran, ká máa rí fíṣàn, yàtọ̀ sí wòlíì tọ́lọ́run bá ń sọ̀rọ̀ lágọ̀ọ́. Òun ni Ọlọ́run sọ fún Áárónì àti ẹ̀gbọ́n Mósè.
Tó sọ pé oníṣẹ́ wọn dàbí Mósè tí mò ń bá sọ̀rọ̀ nú àgọ́. Nú àgọ́ lọ́lọ́run tí ń bá wòlíì sọ̀rọ̀. Ẹlòmíì lè lọ gbágbára, ẹlòmíì lè wẹ́jú, ẹlòmíì lè dọ́gbọ́n sí i, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá bá ń sọ̀rọ̀ nú àgọ́ ni ó ń bọ́ lọ́run ṣe bá wòlíì ẹ̀, ó ṣe kíni, ó ń bó ṣe bá ń sọ̀rọ̀.
Inú àgọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìtumọ̀ yẹn sà?
Kí ló kí àgọ́? Kí ló ìtumọ̀ àgọ́?
Ní kọ̀rọ̀ ni, ní àgọ́ is a place tọ́lọ́run bá fẹ́ bá ìránṣẹ́ sọ̀rọ̀, òun ló máa bá sọ̀rọ̀ in a special place. Òun là ń pè lágọ̀ọ́.
Ẹ má bínú sá, ẹ náà fi tí Mẹ̀sáyà náà bá dé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Jésù ni àbí
Kìí ṣe Jésù, wa ti sọ tẹ́lẹ̀ tó máa jẹ́ bí Mẹ̀sáyà Nàìjíríà tó máa gbà wá.
Talẹ́ ní?
A ti sọ pé yóò jáde nípínlẹ̀ Ondo State tá a yí padà.
Oǹdó yìí náà sì ni.
Bẹ́ẹ̀ ni.
Joseph sì ni bàbá rẹ̀.
Bẹ́ẹ̀, a yí padà.
Ọmọ ọba o.
Ọmọ ọba òde ní.
Ọmọọba, bẹ́ẹ̀ ni. A sọ ní ayé Buhari, ẹ jẹ́ sọ fún yín, mo sọ nígbà yẹn, mo ní kò sọ̀nà tó máa ṣe.
Àgbẹ̀sí ní.
Inú mi dùn pé o record ẹ̀. Wà lára ìyá everything. Nígbà tí wọ́n gbé ìbò fún Yar'Adua tí ò wọlé náà tá a ṣe, mo tún repeat ẹ̀ papọ̀ pé bó kú ọjọ́ kan pé Buhari ń padà ń bọ̀, ẹ wá ṣe lórílẹ̀‐èdè. Ṣé kò ṣe mo ládẹ̀ lọ́dún 8 yà pé ṣé kò lọ́dún 8 yẹn? Májẹ̀mú tọ́lọ́run dá ó dìgbà yẹn ká tó ní peace. Nǹkan Ọlọ́run sọ pé ìlérí tóun ṣe fún kò yí padà rárá rárá. Òun ló sọ fún mi pé tó bá fi pé oṣù 6 tí ìjọba yẹn bá yí padà, tí ò bá wọ́ọ̀sì ju ti Buhari lọ, kí n fi iṣẹ́ yìí sílẹ̀. Àjẹ́ pé èṣù ló bá mi sọ̀rọ̀ pé òun ń ṣe Ọlọ́run.
Oṣù 6.
Bẹ́ẹ̀ ni.
Ah, ó lágbára o. Òun náà ni bàbá yẹn ní àwọn ti sọ tẹ́lẹ̀ pé àwọn èèyàn sì máa jáde nítorí ebi apàṣẹ́gè, ebi dẹ̀ ti ń pa ṣégè sáwọn èèyàn báyìí o.
Kẹ́ ẹ dìbò ẹni tó bá wù yín, kẹ́ ẹ gbé síbẹ̀.
Àwọn tí wọ́n ń darapọ̀ máa ní ojú lójú òpó lórí ẹ̀là, wọ́n ní bàbá, nǹkan tẹ́ sọ fún wa tẹ́lẹ̀ ni pé báṣáájú bá wọlé, ẹ̀ di babaláwo. Nísìnyí ẹ̀ tún ní ẹ̀ ṣe babaláwo mọ́.
A ti ẹ nísòro eléyìí tá a sọ, àti kíyàwó yẹn, a ti sọ̀rọ̀ fún wọn. A dẹ̀ ti sọ pé tó bá da July, onímọ̀jẹ̀mú pé kì í ṣe lórí aṣáájú nìkan. Onímọ̀jẹ̀mú tí mo bá Ọlọ́run dá tó mo sọ fún Ọlọ́run sọ pé 2035 ní Nàìjíríà máa fi jìyà, ó dá 2035 ní Nàìjíríà tó settle. Èmi mo gbé àdúrà kalẹ̀ ńgbà yẹn, mo repeat ẹ̀ pé kí Ọlọ́run jẹ́ kó jẹ́ 2025, pé ìyà yìí máa pọ̀ jù. Mò ń repeat ẹ̀ ńgbà yẹn, tó bá lọ kán lọ wo YouTube mi. Ọlọ́run rẹ̀ ló ń gbọ́. Èmi rẹ̀ tó wá sọ fún Ọlọ́run tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, mo ti mọ̀ pé anybody tó bá wọlé, mo lè ti sọ lọ́dọ̀ yẹn náà pé inú gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá ní kán máa wo ẹni tí ó qualified pé Tinubu ni. Mo sọ ní interview mi.
Bọ́lá Tinubu ló
Wọ́n ló qualify. Èmi dẹ̀ ti mọ̀ pé tí ó bá ti yí padà tó ti ẹ̀ sìn, tọ́lọ́run bá ti ṣe, ìyá máa jẹ́ kò sẹ́ni tó máa wà ń bẹ̀. Kì í ṣe Tinubu nìkan mo sọ ń pa ẹ̀, mo sọ Àtìkù náà. Ó dà pé àwọn mi gbé.
Lágbára o.
Mo sọ Tinubu àtàtìkù pé tí wọ́n bá wọlé, èmi lè mọ̀ pé tí wọ́n bá wọlé, ìyà máa jẹ orílẹ̀-èdè yìí. Kò sí changes, látúbọ̀ máa nìnira túbọ̀ máa ṣẹlẹ̀ ní ọmọdé àmọ́ àgbà àmọ́ tí ó ti ń sìn. Mo lè ti bá lọ́run dá májẹ̀mú pé tí ò bá ti ṣe pé èmi ò ní ṣiṣẹ́ ọlọ́wà. Ìyẹn Ọlọ́run reply mi sìn. Kì í àti sọ̀tọ̀rọ̀ ayọ̀ tàṣíwájú kọjá tiẹ̀ tí mo sọ pé kò gbọ́ àdúrà pé báyìí báyìí báyìí. Ọlọ́run dẹ̀ fi yé mi pé àwọn tí mò ń jà fún wọn, kí ìyà má jẹ wọn, tí wọ́n súnmọ́ Ọlọ́run, tí ọwọ́ wọn mọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́ wọn kún fún ẹ̀jẹ̀ àti ìpànìyàn, àṣòtítọ́, àṣòdodo. Ṣó ti ń sìn? So a gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ wa, a gbọ́dọ̀ jìyà yìí ká sì mọ̀ pé òun Ọlọ́run. So tẹ́ bá wá ronúpìwàdà, tẹ́ bá ronúpìwàdà, tẹ́yẹ Ọlọ́run bá ń pọ́nìṣ èèyàn, tẹ́ bá ronúpìwàdà, Ọlọ́run á ṣe wá yí padà. Ẹ̀ wo àwọn ọmọ Ísírẹ́lì, 400 years lọ́n fi jìyà. Ìgbà tí wọ́n ronúpìwàdà, Ọlọ́run ṣe kíni? Ó fún wọn ní ìgbésí ayé rere. Israẹli náà ló dá ilẹ̀ mímọ́ lénìí tá à ń pariwo wọn kiri lénìí. Tọ́lọ́run ṣe májẹ̀mú sí pé kò sí ohunkóhun kan tó lè ṣe kíni tó lè borí.
Lórí ọ̀rọ̀ protest yìí náà ni ìjọba ti ń rọ àwọn èèyàn pé kí wọ́n má ṣèwọ́de nítorí àwọn ọmọ gànfẹ́ kán má bàa já àgbà. Ṣùgbọ́n àwọn èèyàn gbàgbọ́ pé bí wọn ò bá ṣèwọ́de, báwo níjọba ṣe máa gbọ́ ohun tí wọ́n ń sọ, nígbà tó jẹ́ wípé ìwọ́de ni ọ̀nà tí wọ́n fi ń bá ìjọba sọ̀rọ̀ kíjọba lè mọ̀ pé wọ́n serious lórí ìyà àti ebi tó ń jẹ wọ́n. Ìgbà wo ni Nàìjíríà máa tó wá dẹrùn báyìí, ẹ̀yin èèyàn wa? Ebi pọ̀ Nàìjà o.
Òun ló fà á táwọn èèyàn ṣe ní dandan gbọ̀n àfi kí àwọn ṣe ìwọ́de ẹ̀, kíjọba lè gbóhùn wọn, kán lè ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Kódà àwọn kan tiẹ̀ ń sọ lórí fọ́nrán pé wọ́n rí i pé ìjọba ti bẹ̀rẹ̀ sí bu ọwọ́ lu oríṣiríṣi àwọn òwe tó yẹ kí wọ́n bu ọwọ́ lù tẹ́lẹ̀ látàrí ìwọ́de tí wọ́n ní wọ́n máa ṣe ní August 1. Báwo lọ̀rọ̀ yìí ṣe máa jẹ́ pẹ̀lú àwọn tí wọ́n tún fẹ́ gbógun ti àwọn tó fẹ́ ṣe protest báyìí? Ibo ló máa já sí? Ibo lọ̀rọ̀ yìí máa já sí? Ibo lọ̀rọ̀ yìí máa já sí? Báwo ló ṣe wá rí lọ́dọ̀ yín? Kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ protest tó ti wá ń káàkiri báyìí, àtèyí tó tún wá máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gangan, ẹ̀ tó jẹ́ ọ̀gá pátápátá tó máa bẹ̀rẹ̀ ní August 1? Báwo ló ṣe máa jẹ́? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.